Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ 14 oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni òfin ẹgbẹ́. Àkọ́sórí wa lárí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 33. Kí a má tàn yín jẹ, ẹgbẹ́ burúkú ba ìwà rere jẹ́. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Kọ́ríńtì kejì orí 6, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 18. Ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kí li òdodo ní pẹ̀lú àìṣòdodo? Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ ní pẹ̀lú òkùnkùn? Ìrẹ́pọ̀ kí ni Kristi ní pẹ̀lú Beliali? Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé, èmi ó gbé inú wọn, èmi ó sì máa rìn nínú wọn, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. Nítorí náà ẹ jáde kúrò láàrin wọn, kí ẹ sì ya ara yín sọ́tọ̀, li Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́, èmi ó sì gbà yín. Ẹsẹ̀ 18, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èmi ó sì jẹ́ bàbá fún yín, ẹ̀yin ó sì jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi, ni Olúwa Olódùmarè wí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Òfin ẹgbẹ́ jẹ́ òfin tó lágbára gidigidi tí gbogbo ènìyàn tó wà láyé gbọ́dọ̀ ní òye rẹ̀ kí wọ́n sì lò ó bó ṣe yẹ. Òfin yìí jẹ́ alárekérekè ní iṣẹ́ rẹ̀. Ọ̀pọ̀ ènìyàn kì í mọ̀ nígbà tí ó bá ń ní ipa lórí wọn. Wọn kì í mọ̀ pé àwọn ènìyàn tí àwọn sábà máa ń bá sọ̀rọ̀ máa ń ní ipa lórí bí àwọn ṣe ń ronú àti hùwà. Òfin yìí wí pé ènìyàn máa ń dàbí àwọn ènìyàn tí ó bá ń kẹ́gbẹ́. Ní ọ̀nà mìíràn, tí ẹnìkan bá ń bá ọlọ́gbọ́n ènìyàn rìn, yóò di ọlọ́gbọ́n. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, tí ẹni náà bá bá aṣiwèrè ènìyàn kẹ́gbẹ́, òun náà yóò di aṣiwèrè. Èyí hàn kedere nínú ìwé Òwe orí 13 ẹsẹ̀ 20 èyí tí ó wí pé ẹni tí ó ń bá ọlọ́gbọ́n rìn yóò gbọ́n, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn aṣiwèrè ni yóò ṣègbé. Ní ilẹ̀ Yorùbá, àwọn àgbà máa ń sábà pa òwe kan pé bí ewé bá pẹ́ lára ọṣẹ, yóò di ọṣẹ. O gbọ́dọ̀ fi ara balẹ̀ yan àwọn tí ìwọ yóò máa bá kẹ́gbẹ́. Tí ọ̀rẹ́ rẹ kì í bá ṣe ẹni tí ìwọ ń wò tí o sì fẹ́ láti dàbí, kí o fi ọ̀rẹ́ bẹ́ẹ̀ sílẹ̀ ní kíákíá. Jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú ọlọ́gbọ́n ènìyàn tí ó lè pè ọ́ níjà, àwọn ènìyàn tí o lè bá sọ ọ̀rọ̀ tí ó ṣe kókó pẹ̀lú. Má ṣe jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú àwọn ènìyàn tí ó ń ṣe àbòsí tí wọ́n sì ń nífẹ̀ẹ́ sí eré ṣíṣe nígbà tí ẹ bá jọ wà papọ̀. Irúfẹ́ ẹgbẹ́ mìíràn wà pẹ̀lú ayélujára. Àwọn ènìyàn kan máa ń lo àkókò tó pọ̀ nídìí tẹlifíṣàn àti kí wọ́n máa wo ìkànnì ayélujára. Ohunkóhun tí o bá kà tàbí tí o wò ní ipa tó tóbi lórí ẹni tí ìwọ yóò dì. Tí o bá ń ka tàbí tí ò ń wo àwọn nǹkan tí ó ń runi sókè, wọn yóò ru ọ́ sókè láti di ńlá. Ẹnikẹ́ni tí ó bá ń wò tàbí ka àwọn ohun tí kò dára yóò padà bàjẹ́ gẹ́gẹ́ bí a ti rí nínú ẹsẹ̀ àkọ́sórí wa fún tòní. Irúfẹ́ àwọn nǹkan wo ni ò ń wò lójoojúmọ́? Àwọn wo ni ò ń wò lórí ìkànnì ayélujára? Orin ta ni ò ń gbọ́? Àwọn nǹkan yìí jẹ́ ìtọ́ka sí ẹni tí ìwọ gan fún ara rẹ jẹ́ àti ẹni tí ìwọ yóò dì. Nígbà tí o bá fẹ́ parọ́ ohun kan nípa ara rẹ, Pààrọ̀ àwọn tí ò ń bá kẹ́gbẹ́. Tí o bá fẹ́ ṣe dáadáa sí i nínú ẹ̀kọ́ rẹ, máa kẹ́gbẹ́ pẹ̀lú àwọn ènìyàn tó mọ ìwé, kí o sì máa kọ́ láti ọ̀dọ̀ àwọn tí ó tayọ nínú ẹ̀kọ́. Ìwọ yóò sì rí bí máàkì rẹ yóò ṣe dára sí i. Tí o bá fẹ́ gbóná sí i nínú ìgbé ayé Kìrìsìtẹ́nì rẹ, wá àwọn ọ̀rẹ́ tí ó máa ń ka Bíbélì wọn tí wọ́n sì máa ń gbàdúrà déédéé. Láìpẹ́, ìwọ náà yóò máa ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Yẹ àwọn ọ̀rẹ́ tí ò ń kó wò àti irú àwọn nǹkan tí ò ń jẹ àti irú àwọn àwòrán tó ń wò tàbí tí ò ń gbọ́ lórí ìkànnì ayélujára àbí tẹlifíṣàn. Ǹjẹ́ wọ́n jẹ́ àfihàn ẹni tí o fẹ́ dà? Tí wọn kò bá rí bẹ́ẹ̀, pààrọ̀ wọn nísinsìnyí. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Tọ́jú mi, Jèhófà ńlá, èrò láyé òṣì. Èmi kò lò kú ìwọ ni fún agbára di mímú. Oúnjẹ ọ̀run, oúnjẹ.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 1, orí 2 àti orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.